Ṣe ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe ní àárọ̀ yìí. Ọba tó dá ọ sí, ọba tó pọ̀ ọ́ mọ́, ọba tó òjò sọnù. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe. Ọlọ́run mi ó máa ṣeun o. Ọlọ́run ó máa ṣeun o. Ọlọ́run mi ó máa ṣeun o. Ọlọ́run mi ó máa ṣeun o. Ọlọ́run mi ó máa ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára kó ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe ní àárọ̀ yìí. Dúpẹ́ Ọlọ́run fún àwọn tó tún jí. Ọ̀tá ò fẹ́ kó jí, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe, kó ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó máa ṣe é ní gbogbo ọ̀nà, ó ṣe fún mi ní gbogbo ọ̀nà, ó jẹ́ alágbára fún mi ní gbogbo ọ̀nà, ó jẹ́ Ọlọ́run fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe lórí ayé rẹ o. Ọlọ́run, dúpẹ́ lọ́run kó ṣe lórí ayé rẹ, ó ṣe. Bó ṣe ń dúpẹ́ yẹn, má gbàgbé ọmọnìkejì ẹ. Bó ṣe ń dúpẹ́ yẹn, má gbàgbé ọmọnìkejì ẹ o. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe. Ọlọ́run mi ó máa ṣe o. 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 Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó ṣe o. Alágbára ó ṣe, alágbára gíga ó máa ṣe é. Ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun, bàbá mi ó ṣe. Ọlọ́run gbogbo ọ̀rọ̀ ó máa ṣe. Ọlọ́run mi ó ṣe. Abániṣe òde ọ̀run mi ó ṣe. Ọmọ Ọlọ́run ò bá fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run ní àárọ̀ yìí. Dúpẹ́, ó tún jí. Oyin nípa mímọ̀ ṣe rẹ ló ń jí láyọ̀, ló ń jí. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹjọ́ sọ ní kò jẹ́ àlàyé mọ́. Ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ò bá dúpẹ́ Jésù pé Jésù ṣeun o. Jésù máa ṣeun o. Jésù ṣeun ní àárọ̀ yìí o. Jésù ṣeun ní àárọ̀ yìí o. Jésù ṣeun ní àárọ̀ yìí o. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣeun. Ọlọ́run ṣeun ní àárọ̀ yìí lórí ayé mi. Ọlọ́run mi o, mo màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá máa ṣe tìrẹ tó ti nílẹ̀ iṣẹ́. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi o, mo màmá sọ pé o ṣé o. Ìbá máa ṣe tìrẹ tó ti mí lẹ́yìn o. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀ sẹ́. Dúpẹ́ sẹ́, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Àrónú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá máa ṣe tìrẹ tó ti mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Olódùmarè, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Lórí ọmọ mi, ronú jinlẹ̀ o, pé o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí alágbára? Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó múre iṣẹ́? Ta ló dàbí, ta ló dàbí kábíyèsí ńlá? Óyá óyá o, Ọlọ́run mi. Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múre iṣẹ́? Óyá o, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí alágbára tó dá mi sáyé o? Óyá o, ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí alágbára? Ta ló dàbí Ọlọ́run tó dá wa sáyé o? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ìwọ ọpẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàyà ọba mímọ́, ìwọ ní gbogbo ìyìn yẹ. Ó ṣé o, kábíyèsí ńlá Mẹ́sàyà, ṣé bí ìwọ gbogbo yẹ. Ó ṣé o, bàbá mímọ́, ìwọ ọpẹ́ yẹ. Ó ṣé o, mo ní ìwọ ní gbogbo ìyẹ o. Ó ṣé o, kábíyèsí Mẹ́sàyà, ọpẹ́ yẹ ọ́, ìwọ ọpẹ́ yẹ. Ó ṣé o, bàbá mi ò, ìwọ ọpẹ́ yẹ o. Mo ní mo dúpẹ́ o, mo ní Mẹ́sàyà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ tọkàntọkàn ní àárọ̀ yìí níwájú Olúwa. Èmi ni èmi ó gbójú mi sókè. Gbójú rẹ sókè níwájú Ọlọ́run lónìí. Pẹ̀lú ọkàn rẹ, pẹ̀lú gbogbo ọkàn rẹ láti mọ orírì Ọlọ́run. Jésù ó mà ṣeun. Àwọn ọ̀run sọ pé tOlúwa ni ògo. Dúpẹ́ gbogbo igi igbó kò tó láti máa yin Olúwa o. Èmi àyànfẹ́ rẹ, mo sọ pé Olúwa ni ògo sẹ́. Gbogbo ènìyàn mímọ́, ẹ ké hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun tẹ̀bí ò lè ṣe. Olúwa ṣeun fún mi. Ó ń bẹ láàyè, ìyanu l'Olúwa. Ó yá o, ìyanu l'Olúwa. Ọmọ mi rí bẹ́ẹ̀ láàyè rẹ̀ o, ìyanu l'Olúwa. Ó ń bẹ láàyè, ìyanu l'Olúwa. Wá ṣe Olúwa tó tó ìbà rẹ. Good morning, Pastor. Tó tó ìbà rẹ. Oyigiyigi Ọlọ́run kìkì agbára tó tó ìbà rẹ. Gbèsè tó tó ìbà rẹ tó tó ó ìbà rẹ. Oyigiyigi Ọlọ́run kìkì agbára o tó tó ìbà rẹ. Dúpẹ́ Ọlọ́run kó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ ṣe o. Dúpẹ́ Ọlọ́run kó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Dúpẹ́, ó tó bẹ́ẹ̀. Jésù ó mà ṣeun, Jésù ó ṣeun nínú ayé mi, ó ṣe nínú ilé mi, ó ṣe lórí ayé àwọn ọmọ mi, ó ṣe. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní. Ó ṣe o, Ọlọ́run ìgbàlà, ó mà ṣe é. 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 Ọba tó tó bẹ́ẹ̀, ó ṣe lórí ilé mi, ó ṣe lórí ẹbí mi, ó ṣe gbogbo ọ̀nà, ó ṣe fún mi. Ó ṣe Ọlọ́run, ó ṣe Ọlọ́run olùgbàlà, ó mà ṣe é. Ọlọ́run Ísírẹ́lì, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó ṣe ohun gbogbo fún ọ. Abániṣe òde ọ̀run ṣe fún ọ. Aláṣeyọrí ṣe fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa, mo wojú rẹ lónìí. Olúwa, ṣàánú fún mi ní àárọ̀ yìí. Mo gbé ohùn mi sókè níwájú ìwọ Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi. Olúwa, mo gbé ohùn mi sókè níwájú ìwọ Ọlọ́run ní àárọ̀ yìí. Olúwa, ṣàánú fún mi. Àánú tó tó ayé mi wá, jẹ́ n rí àánú gbà. Nínú àwọn tí ìwọ Ọlọ́run yóò pín ire kù, nínú àwọn tí ó gba tiwọn lónìí, Olúwa, yàǹda tèmi fún mi, jẹ́ n rí àánú gbà. Ọwọ́ àánú rẹ yóò kàn mí. Ọwọ́ àánú rẹ yóò wá mi rí. Ọwọ́ àánú rẹ yóò ṣe tèmi fún mi. Wọn pé kò sí nǹkan tó máa mi Ọlọ́run. Ọlọ́run ju èèyàn lọ. Nǹkan ò bá máa ṣẹlẹ̀ sí nǹkan ọ̀pẹ ẹgbẹ̀rún ò bá máa lọ, kò sí nǹkan tó Ọlọ́run lọ́lọ́run. Ṣùgbọ́n gbàdúrà kó ṣàánú fún ọ ni. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Ayé mi tó gba àánú Ọlọ́run o. Ẹ kó porúkọ Jésù, àánú Ọlọ́run kó wá orí lónìí. Olúwa, fi àánú rẹ gbà mí. Olúwa, fi àánú rẹ gba ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Ọwọ́ àánú Ọlọ́run ṣe tèmi. Ọwọ́ àánú Ọlọ́run yọjú ọ̀rọ̀ mi lónìí. Ò bá gbàdúrà pé ọwọ́ àánú Ọlọ́run kó wá ayé rẹ rí. Ọwọ́ àánú Ọlọ́run kó ṣe tiẹ̀ ní àárọ̀ yìí. Bó o ti gbójú sókè pàtúdàgàbàgò dàyàbà mẹtọ́ọ̀lì kẹtẹ́lìyàbà, orúkọ Jésù, ọwọ́ àánú Ọlọ́run wá mi rí. Ó mà sí tẹ̀kẹ̀tà. Wọ́n gbójú sókè tí a àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó jẹ́ mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi lọ́dọ̀ mi o, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá wa. Wá ràn mí lọ́wọ́ o. Wá ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Wá ràn mí lọ́wọ́.
Nínú agbára rẹ̀. Olúwa, dìde nínú agbára rẹ̀ nítorí ọ̀rọ̀ mi sẹ́. Ní àárọ̀ yìí, mo tún tọ̀ ìwọ Ọlọ́run wá. Má jẹ́ wá lásán. Má jẹ́ ìgbà míì ìyá wà ní òpó, ìyá wà, ọ̀tá fìyàn sínú òpó gbà jẹ́ Ọlọ́run wà bíṣẹ́ àdúgbò àbí àbò ń tanra rẹ ni, àbí báwo ni ẹ̀jẹ̀ kínní ń ṣiṣẹ́. Orúkọ Jésù, Olúwa, mo tọ̀ wá, jẹ́ n rí ọ. Olúwa, mo tọ̀ wá, fi agbára rẹ hàn lórí ọ̀rọ̀ ayé mi. Ó dán kí n bọ́, ó dán kí n ṣàṣeyọrí, ó dán kí n bọ́, ó dán kí n ṣàṣeyọrí, ó dán kí n wọnú rẹ lọ, ó dán kí ire ìyanu kó ṣẹ lórí ayé mi, ó dán kí ọwọ́ ògo kó kàn mí, ó dán kí ọwọ́ ẹwà kó farahàn lórí ayé mi, ó dán kó gbè mí níjà, ó dán kó gbà mí lọ́wọ́ ogun. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá. Olúwa, dìde nítorí tèmi lónìí. Lẹ́kọ̀ọ́ náwó agbára, ọwọ́ agbára tí ń dá ire padà, ọwọ́ agbára tí ń gbarí ẹni fúnni, ọwọ́ agbára tí ń mú ẹni ṣàṣeyọrí láyé, ọwọ́ agbára tí ń wá ire ayé ẹni rí, ọwọ́ agbára tí ń ṣe rí ayé ẹni fúnni. Porúkọ Jésù, mọ̀kọ́bì àgàbà, porúkọ Jésù dáadáa. Olúwa, náwó agbára. Olúwa, náwó agbára sórí ayé mi. Olúwa, náwó agbára sórí ọ̀nà mi. Olúwa, náwó agbára sórí ayé àwọn ọmọ mi. Olúwa, náwó agbára sórí ìrìn àjò mi gbogbo. Ò bá gbàdúrà kọ́lọ́ ọ̀run kó náwó agbára sórí ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ, kí ọwọ́ ẹtì, kí ọwọ́ àmúbọ́, kí ọwọ́ ìtìjú, kí ọwọ́ ẹ̀gàn táyé dálé ọ lórí kó kù lórí ayé rẹ. Olúwa, náwó agbára. Olúwa, náwó agbára ìṣẹ́gun rẹ sórí ayé mi lónìí. Fẹ́ kí ayé mi kó tẹ̀síwájú, fẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ lórí ayé mi ní orúkọ. Fẹ́ rí tèmi ṣe, mo fẹ́ rí tèmi gbà, mo fẹ́ rí tèmi dì mú. Orúkọ Jésù, Mikalia usakula pauria pẹ̀rú tèmi kàfírù kó sẹ̀ká paria. Ọba náà, gbàdúrà. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Ìkí ló fi wá. Olúwa, dìde nítorí iṣẹ́ mi. Olúwa, dìde nítorí ìdáwọ́lé mi gbogbo. Ìwọ ló ní kí n gbé ojú mi sórí òkè wọn ni o. Ìwọ ló ní kí n wọ̀ ọ́ fún ìyanu. He said, "I should look unto you." He said, "I should call upon you." Open your mouth and begin to pray. Rebakudagababo satariaba. That is your time to be celebrated. Pé àkókò ìyanu rẹ tó, àkókò ohun ògo tó, ó dọ̀ kárí káyé kó rí ní tètè líkàtàyàbà mundori kepalu zagaba. Orúkọ Jésù sẹ́, ó dán kí Ọlọ́run kó dìde nítorí tiẹ̀. Ó dán kí Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ọ ní orúkọ Jésù. Máa tètè tètè gàbà gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bíbélì sọ ní Romans chapter 8 verse say, "For I'm persuaded that neither death, not life, not angel, not principalities, not power, not the thing that present, not the things to come, only neither the height, not the deep, not anything other than creature shall able to separate us from the love of God, which is in Christ Jesus our Lord." Ó ní kò sẹ́ni tó kò sóhunkóhun tó mú ọ kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ̀ ó porúkọ Jésù. Gbogbo agbára tí ń pọ́n mi lójú, gbogbo agbára tí ń pọ́n ayé mi lójú, pé gbàtà tá bá fojú rẹ̀ fi, tá bá mú ojú rẹ̀ rí nǹkan, òun gangan á mọ ibi táyé òun wà. Gbogbo agbára tó ń pọ́n mi lójú, gbogbo ìpá tó ń pọ́n ayé mi lójú, gbogbo agbára tó ń fi oore lè dun ayé mi pé ẹ má jò kàn lọ́wọ́, gbogbo agbára tí ń pọ́n ayé àwọn ọmọ mi lójú, tí ò fẹ́ kó tẹ̀síwájú, tí ò fẹ́ kó gbọ́ Ọlọ́run gbọ́, tó fẹ́ kó rí Ọlọ́run bí elékèé tàbí onírọ́, gbogbo agbára tí ń pọ́n mi lójú, ipò tí mo wà tí ń pọ́n ayé mi lójú, ní ipò àìní, ní ipò àìṣetì, àrọ́mọbí, àìlọ́kọ, àróore ṣe, àróore dáwọ́lé, àróore dìmú láyé, gbogbo agbára tí ń pọ́n ayé mi lójú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Agbára náà fẹ́ yà ọ́ nípa ni. Ìwà agbára yìí ráàpì kó tàrí àbá, agbára náà kó gbiná sọnù ní orúkọ Jésù. Agbára náà kó wọlẹ̀ ní orúkọ Jésù. Agbára náà kó ṣègbé. Ó máa ká ta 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 ya. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, mo ní bàbá, polongo ara rẹ̀ káyé ó gbọ́, polongo ara rẹ̀ káyé ó yá o, polongo ara rẹ̀ kẹ́bí ó gbọ́ o, polongo ara rẹ̀ káyé ó gbọ́, polongo ara rẹ̀ káyé ó gbọ́. Ó yá o, polongo ara rẹ̀ ó gbọ́ sẹ́, polongo ara rẹ̀. Ó yá, gbàdúrà. Ọlọ́run, polongo ara rẹ̀ ẹbí ó gbọ́, polongo ara rẹ̀. Ó yá o, ó polongo ara rẹ̀ mọ́ ayé náà. Aṣàkáyàrá. Ó yá, polongo ara rẹ̀ ayé ó yá o, ayé mi fẹ́ ìyanu sẹ́, ayé ó gbọ́, polongo ara rẹ̀ lẹ́nu iṣẹ́ rẹ̀, ayélujára, polongo ara rẹ̀ káyé ó gbọ́, polongo ara rẹ̀. Ó yá, gbogbo àpótí ẹ̀tọ́, polongo ara rẹ̀ ayé ó gbọ́, polongo ara rẹ̀. Ó yá, ó yá o, Olólùwà, polongo ara rẹ̀ káyé ó gbọ́, polongo ara rẹ̀ káyé ó yá, káyé ó gbọ́, káyé sọ bẹ́ẹ̀, káyé ó gbọ́ o, káyé mo dọ̀dọ̀ ma, káyé ó gbọ́, ó yá, káyé ó gbọ́, mo dọ̀dọ̀ kọ, káyé ó gbọ́, ó yá, káyé ó gbọ́, onílé, káyé ó gbọ́, ó yá, káyé ó gbọ́, oníwèé gbẹ́nu, káyé ó gbọ́, ó yá, ó yá, gbàdúrà, káyé ó gbọ́, ó yá, káyé ìyanu ṣẹlẹ̀, káyé ó gbọ́, ó yá, kàbáyà, káyé ó yá, káyé ó gbọ́, ìyanu ògo, káyé ó gbọ́, ó yá o, káyé ògo ti sọ̀rọ̀ orí, káyé ó gbọ́, ó yá, káyé kábà, káyé sọ bẹ́ẹ̀, káyé ìyanu ṣẹlẹ̀, káyé ó gbọ́, ó yá, káyé ó yá, Olódùmarè, káyé ó gbọ́, káyé ó àyàlàbà kábìlàbà síbáyà, ó yá, káyé ó lè gbọ́, káyé ó yá, áì, káyé ó gbọ́, ó yá, káyé ó yá, káyé ìyanu ṣẹlẹ̀ lórí ayé rẹ̀, káyé ọ̀nà là, káyé ó yá, ìṣẹ̀lẹ̀ ayé ó yá, ohun tó ti ṣẹlẹ̀ yìí, káyé ó yá, káyé kò gbọ́. Orúkọ Jésù, ohun ìyanu táyé ó gbọ́ tí wọ́n fi mọ ìwọ Ọlọ́run, ohun ìyanu tí táyé ó gbọ́ táyé ó fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi, ohun ìyanu tí ayé ó gbọ́ tí ayé ó fi mọ̀ pé ìwọ ni ó ṣẹ̀dá mi sẹ́, ohun ìyanu tí ayé ó gbọ́ tí ayé ó fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi. Sìkálì póríkàyà mìíràn kírábàtì kàpáwórí kàpáwórí síra. Ohun ìyanu náà kó bẹ̀rẹ̀ kí ayé kó gbọ́, ayé kó gbọ́ pé mo di ọlọ́mọ o. Ìyanu ò jẹ́ ìyanu lòní kó má gbọ́. Tí ìyanu bá jẹ́ ìyanu wọ́n gan lòní mọ ibi tó gbé sí. Orúkọ Jésù, pé kí ayé kó gbọ́ pé mo di ọlọ́mọ, ayé kó gbọ́ pé mo di ọlọ́kọ, ayé kó gbọ́ pé mo rí ìwé ìgbélú mi gbà, ayé kó gbọ́ pé ọ̀nà là fún ayé mi, ayé kó gbọ́ pé ánìlè kò kọ́ pàṣáyà. Orúkọ Jésù, mo ní kí ayé kó gbọ́ pé ohun tó ti sọnù pé mo ti rí, ohun táyé ti jí gbé lọ mo gbà padà. Orúkọ Jésù sẹ́, pé ọ̀tá mi ṣubú wájú mi, ayé kó gbọ́ ragabagaba bí ọ̀tá rẹ ṣubú níwájú rẹ. Mo ní kí ayé kó gbọ́ ohun tó sọ pé kò lè ṣẹlẹ̀ mọ́, ohun táyé sọ pé ah, eléyìí ò lè ṣẹlẹ̀ mọ́ lórí ayé rẹ mọ́. Ó yá, bẹ̀rù Olódùmarè. Mo ní kí ayé kó gbọ́, mo ní kí ayé kó gbọ́, mo ní kí ayé kó gbọ́ pé ó dọ́lọ́kọ, mo ní kí ayé kó gbọ́ pé ó pàpà bímọ sẹ́ àmàkúrà pàórí kàpáyà. Mo ní kí ayé kó gbọ́ pé ọkọ rẹ jáde ragara. Mo ní kí ayé kó gbọ́ pé ọ̀nà àbáyọ ńlá fún ọ. Mo ní kí ayé kó gbọ́
Ní orúkọ Jésù, pé ohun ògo farahàn lórí ayé rẹ sá. Mo ní kí ayé kó gbọ́. Ó yá, ó yá, ohun ògo ńlá, ohun ògo tí ò ṣe é gbé pamọ́, ohun ògo tó ń dẹ̀rù bọ̀ ọ̀tá, ní orúkọ Jésù, ohun ògo tó mú ọ̀tá wọlẹ̀, ohun ògo tó mú ọ̀tá ṣubú pátá, ní orúkọ Jésù, kó ṣẹlẹ̀ nú ayé rẹ sẹ́. Mo ní kí ayé kó gbọ́ bí ọ̀nà àbáyọ ńlá fún ọ. Mo ní kí ayé kó gbọ́ bó o ṣoríire láyé. Mo ní kí ayé kó gbọ́ pé ìyanu rẹ bẹ̀rẹ̀. Mo ní kí ayé kó gbọ́ ohun tó ti ń lé látijọ́ yóò bá amúlé ọlọ́wọ́. Ayé kó gbọ́, ayé kó gbọ́, ayé kó gbọ́. Ìyanu rẹ kó ṣẹlẹ̀, ìyanu ayé rẹ kó ṣẹlẹ̀, ìyanu ìrìnàjò rẹ kó ṣẹlẹ̀, ìyanu ilé kó ṣẹlẹ̀. Ilẹ̀kùn náà tá a ti tì kó ṣí, ilẹ̀kùn náà tá a ti tì kó ṣí, ilẹ̀kùn tá a ti fún ayé rẹ kó ṣí, ilẹ̀kùn tá a ti nú ayé àwọn ọmọ rẹ kó ṣí, ilẹ̀kùn tá a ti fún olórílẹ̀-èdè rẹ kó ṣí, ní gbogbo ọ̀nà kó ṣí, lórí ayé rẹ kó ṣí, ọ̀nà àbáyọ kó là fún ọ̀sẹ̀. Mo ní kí ayé kó gbọ́, mo ní kí ayé kó gbọ́. Gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, ohun tí ó ta ayé sọ pé kò ṣeé ṣe nú ayé mi, ṣe. Ohun tá ayé sọ pé kò ṣeé ṣe lórí ayé mi, Olúwa ṣe. Nǹkan tó lọ́n fi ju èèyàn lọ nìyẹn. Ohun tá ayé pé ẹ báwo ni àwọn ní kò ṣeé ṣe mọ́ o, èèyàn ló sọ bẹ́ẹ̀, kò ń ṣe Ọlọ́run ló sọ. Ohun táyé sọ pé kò ṣeé ṣe, ohun tẹ́bí sọ pé kò ṣeé ṣe lórí ayé mi, Olúwa ṣe. Ohun táyé sọ pé kò ṣeé ṣe lórí ayé mi mọ́, ọ̀pọ̀ wọ́n ti lẹ off mọ́ pé ọba ní sísítà yẹn ní bo ẹ̀júlẹ̀ ni ẹ ṣáà máa wòran, kò sí bó ṣe fẹ́ ṣe mọ́. Bọ́dà yẹn ń kọ́ ẹ̀ ní bo ló fẹ́, báwo ló fẹ́ ṣe? Ó ti forí, kò lè jáde mọ́, níbo ló ti fẹ́ lọ? Wọ́n ti gbáwé ẹ̀sìn gbó. Orúkọ Jésù, àní ohun táyé sọ pé kò ṣeé ṣe lórí ayé mi nínú ọdún yìí, kọ́dún yìí tó parí, Olúwa ṣe. Ní ndẹ̀lẹ́bù kó pè ló sàtàlíàbà. Orúkọ Jésù, ohun táyé sọ pé ó ti parí pátá lórí ayé mi o, Ọlọ́run tí ò kéńdẹ̀lẹ́bù kò parí àbá, gbàdúrà sẹ́wọ́n táyé sọ pé kò ṣeé ṣe mọ́ o. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà rè mí o, Olúwa gbà á fún mi, Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà rè mí o, Olúwa gbà á, ẹ̀tọ́ rẹ ní Olúwa gbà á, Olúwa gbà á o, bàbá, Olúwa gbà á rè mí o, Olúwa gbà á fún mi, Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà á rè mí o, Olúwa gbà á fún mi. Gbogbo ènìyàn ló ń sọ pé ọlọ́lá ni ọ́, ẹbí sọ pé ọlọ́lá ni ọ́, ọ̀rẹ́ sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé mi ò bá. Bàbá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́, ẹbí sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé mi ò bàbá mi gbọ́. Gbogbo ènìyàn sọ pé Olódùmarè ọlọ́lá ni ọ́, ẹbí sọ pé sẹ́ ọlọ́lá ni ọ́, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé mi ò bá. Bàbá, gbogbo ènìyàn sọ pé ó yá o, ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé bàbá ọlọ́lá ni ọ́, ó jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé mi ò bàbá. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bàbá. Bàbá, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé bàbá. Bàbá o, jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé mi ò bàbá. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé mi ò bàbá. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí iṣẹ́ mi ò bàbá. Jẹ́ kọ́lá rẹ̀ hàn lórí ayé mi ò, lórí ayé mi ò bá, lórí ayé mi ò bá. Ó yá Ọlọ́run lórí ayé mi ò bá mi gbọ́. Ó yá Ògo mi tí ayé gbé pamọ́, ẹ̀yin ọ̀run, ẹ gbé jáde. Gbogbo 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 ló ní ògo. Ayé rẹ lógo, ìrìn àjò ẹ lógo. Wọ́n dàbẹ̀ pé orin wọ́n dàbẹ̀ pé abámu ṣe wá rìn báyìí o, kí ló tó wá jẹ́ kí n forí, kí ló jẹ́ kí n wá forí Nàìjíríà lẹ̀? Ẹnìkan mo ń sọ fún yẹn o, kí ló jẹ́ kí n wá kó lórí Nàìjíríà yẹn o? Ìrìn àjò ẹ lógo, ọ̀tá ló fẹ́ yí dànù. Orúkọ Jésù, ògo ayé mi tí ayé gbé pamọ́, èyí tí òfin rẹ tó máa pè ọ́ pé àǹtí, brother, mo mà like ẹ̀, ní orúkọ Jésù, mikula pure sida káàlì pàwọ́rì sida, ògo ayé mi tí ayé gbé pamọ́, èyí tí ò jẹ́ kí n rí olóore, èyí tí ò jẹ́ kí n rí ìyanu ayé mi, ògo ayé mi tí ayé gbé pamọ́, agbára tó pààrọ̀ ògo sọnù, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kí ọlá yín hàn lórí ayé mi. O rọ́bì kú sí kéde àbá ọba náà gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ògo mi ta, ẹ gbé ògo ayé mi jáde mi tá gbé sí. Gbogbo ògo tá a wé má sọ, gbogbo ògo tá a rì sínú omi, gbogbo ògo tá a sọ dànù, gbogbo ògo tá a kàn mọ́ gíga, ní orúkọ Jésù, gbogbo ògo tá a gbé lọ sínú ibojì, ní orúkọ Jésù, gbogbo ògo tá a gbé lọ sínú sàárè nínú kòpìlà pàjá, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ gbé jáde. Ẹ gbé ògo àwọn èèyàn yìí jáde, ẹ gbé ògo ayé àwọn èèyàn yìí jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ògo ayé wọn jáde. Ọba Ọlọ́run gbàdúrà pé kí ògo kó ogun ọ̀run kó gbé ògo rẹ jáde ní orúkọ Jésù. Ó yá, ó yá, ẹ gbé ògo mi jáde ní orúkọ Jésù. Ẹ gbé ògo ìrìn àjò mi jáde. Ọba náà ò bá múra dáadáa. Olúwa, gbé ògo iṣẹ́ mi jáde, ẹ gbé ògo ayé mi jáde. Ó yá, ó yá, gbàdúrà pé kí Ọlọ́run kó gbé ògo rẹ jáde, kí Ọlọ́run kó gbà fún wa. Ẹ̀yin ogun rẹ wàláwàrí, ẹ lọ wàláwàrí, ẹ lọ wàláwàrí, ẹ wàláwàrí, ẹ wàláwàrí. Ibikíbi tó bá sọ sí, ibikíbi tó bá dè mọ́, ibikíbi tó bá yí mọ́, ẹ wàláwàrí ògo àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ògo ìrìn àjò rẹ, ògo ayé àwọn èèyàn yìí, Olódùmarè wá, ẹ gbà fún wa. Olódùmarè wá, ẹ lọ wá láwárí ògo iṣẹ́ wọn, ẹ wá láwárí ní orúkọ Jésù. Ẹ wá láwárí, ẹ wá ògo wọn fún wa, ẹ wá ògo wọn fún wa, ẹ wá ògo wọn fún wa. Olódùmarè wá, ẹ̀yin ogun ọ̀rẹ́ lọ wá, ẹ̀yin ogun ọ̀rẹ́ lọ gbà wá lọ́wọ́ agbá tó jókòó lé, lọ́wọ́ yàkà tó fi ń ṣeré, lọ́wọ́ yàkà tó fi ń ṣeré, wọ́n agbá tó fi ògo rẹ̀ ṣeré, lọ́wọ́ agbá tó fi ògo rẹ̀ tayò, ní orúkọ Jésù. Ẹ lọ gba ògo yìí wá, ẹ lọ gba ògo yìí wá. Mo ní lónìí ni ẹ gbọ́ ògo ìṣeré wọn fún wa, ẹ gbọ́ ògo ìgbéga wọn fún wa, ẹ gba ògo àṣeyọrí wọn fún wa ní orúkọ Jésù. Olódùmarè gbà á, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní kó gbàdúrà lọ́wọ́ ìka ènìyàn tó lówó ò ní jùlẹ̀, ẹnikẹ́ni tó lówó ò ní ju ògo mi lẹ̀, Olúwa ṣe lọ́ṣẹ́ lónìí. Olúwa, ẹni tó lówó ò ní ju ògo ayé àwọn ọmọ rẹ lẹ̀, tó ní pé káwọn ọmọ rẹ kó máa rìn, kó máa rìn gbèrègbèrè, kó máa rìn bárabàrá nu, ẹni tó lówó ò ní ju ògo ayé ìwọ gangan lẹ̀, bá a níṣẹ́ mi ní jù lẹ̀, ẹni tó lówó ò ní gbà, tó lówó ò ní gbọ́ gbogbo yóò ní tó ọ lọ́wọ́, ò ní rógo ìlò. Àwọn ọmọ ológo ní o, agbá tó ní ò ní rí ògo ìlò pé àníṣe ògo yìí ò ní yànda rẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe lọ́ṣẹ́ lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dojú ìjà kọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe lọ́ṣẹ́ lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ da ojú ìjà kọ ẹni tó gba ògo mi mọ́wọ́, ẹni tó gba ògo ayé àwọn ọmọ mi lọ́wọ́, ẹni tó gba ògo ìrìn àjò mi mọ́wọ́. Ẹ pọ̀pọ̀ wọ́n ń jí ògo gbé. Àmẹ́ kò mọ̀ bẹ́ẹ̀, Bíbélì gangan, wọ́n gba ògo sọnù, wọ́n gba ògo Ísọ̀, wọ́n gbà sọnù, wọ́n gbà sọnù, wọ́n gbà sọnù. Ògo tó yẹ kó jẹ́ tiẹ̀, wọ́n gbà á. Ẹ inú Bíbélì ni kò mọ̀ pé wọ́n ń gba ògo, wọ́n ń gba ògo, ayé ń gba ògo. Orúkọ ìbùkún tó yẹ kó jẹ́ ti Ísọ̀, ẹ wọ́n gbà sọnù mọ́ lọ́wọ́, wọ́n jí gbé mọ́ lọ́wọ́. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Báwọn ló ti ń gbà ìrè lọ́n fẹ́ sún fún agbá tó mọ̀ kó fẹ́ ṣe láyé tó nípò òní òun ò ní gbà. Ẹni tó wù ọ́ sùsù níjọ́ tó bí ọ gba ọmọ yìí, ọmọ ológo ìdílé rẹ̀ o, ọmọ ológo rẹ̀, wọ́n kúkú rí ògo Jésù. Ó ní àti rí ògo rẹ̀.
A rí ògo rẹ̀, ó tàn yanyanyanyan ní. Ó ní ẹ mú mi lọ bẹ̀ kí n lọ júbà rẹ̀. Tó fẹ́ júbà ní àbò fẹ́ bẹ́ dànù. Tó o bá yẹ kó òun gangan túlẹ̀. Orúkọ Jésù, Mìkáàlì àbú Sàkárìà. Orúkọ ẹni tó rí ògo mi tó ní mi ìrírògo ìlú. Ẹni tó ló wò níyànda ògo mi fún mi. Tó wá sọ ọ́ di aláìmọ̀ṣe ènìyàn. Tó wá sọ ọ́ di aláìmọ̀ṣe ènìyàn. Olúwa, nínú ìbínú rẹ, kó dìde kó bàjá. Ẹ gba ògo mi fún mi. Ẹ gba ọkà píwòrò sódẹ̀rà. Nínú ìbínú rẹ, bàjá. God, give me my glory. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gba ògo ayé mi fún mi. Ó yẹ lọ gba ògo mi wá. Ẹ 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 ń dàbí àṣìtàlíà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ lọ gba ògo mi wá. Màsídàrà màtọ́tòlíà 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 màtọ́tòlíà, ní orúkọ Jésù. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Alátìlẹ́yìn gbogbo ènìyàn, alátìlẹ́yìn gbogbo àgbáyé, alátìlẹ́yìn gbogbo ènìyàn, wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Bóyá alátìlẹ́yìn gbogbo ènìyàn, bàbá alátìlẹ́yìn gbogbo àgbáyé, alátìlẹ́yìn gbogbo ènìyàn sẹ́, wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Alátìlẹ́yìn gbogbo ènìyàn, bàbá alátìlẹ́yìn gbogbo àgbáyé, bàbá alátìlẹ́yìn gbogbo ènìyàn sẹ́, wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Ó yá o, alátìlẹ́yìn gbogbo ènìyàn, Olúwa alátìlẹ́yìn gbogbo àgbáyé, bàbá alátìlẹ́yìn gbogbo ènìyàn sẹ́, wá tì mí lẹ́yìn o, má ṣe tì mí lójú. Gbogbo èèyàn tí ń dó tí fún ìtìjú ayé mi o, gbogbo èèyàn tó ń dó fún ìtìjú ayé mi, ọ̀pọ̀lọpọ̀ wọn ń wò ẹran ni. Ẹ filẹ̀, ẹ ṣàfilẹ̀, ṣé lóun ti fọkọ ni? Ẹ máa wò, ẹ ṣáà máa wòran. Gbogbo èèyàn tó ń dó fún ìtìjú, ó máa sọ pé òun ti lọ ìlú òyìnbó, ìlú òyìnbó ló sọ pé òun lọ ní. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ jẹ́ máa wọlé, ẹ ṣáà máa wòran. Ó mà ní òun ti ríṣẹ́, ẹ filẹ̀. Gbogbo agbá tó ń dó fún ìtìjú ayé mi, àwọn ọmọ rẹ̀ ńkọ́? Àwọn máa sọ pé òun ti bímọ, àwọn sọ pé àwọn ọmọ yẹn ti parí school, wọ́n ti graduate. Ẹ fi wọ́n lẹ̀, ẹ máa. Gbogbo agbá tí ń dó fún ìtìjú ayé mi o, gbogbo èèyàn kà tí ń dó ẹ, wọ́n tó ń dó de, tó ń wò, tó ń wò, tó ń wò, Ọlọ́run tì wọ́n lójú lónìí. Mìkálì àbá, Olúwa dá ojú tì wọ́n. Àwọn èèyàn ìkà pé àníṣe pé tiwọ́ tiẹ̀ ló fẹ́ yàtọ̀ láàrin ẹbí sẹ́, àwọn ò rí bí ó ṣe ṣe. Wọ́n sọ fún Joseph pé àlá tó láyé o, wọ́n dẹni gíga láyé, a ó wò ó bí ó ṣe ṣẹlẹ̀. Gbogbo èèyàn kà tó ń dúró fún ìtìjú mi o, áńdìlẹ̀ kò bí àgàbà, Olúwa tì wọ́n lójú lónìí. Olúwa dá ojú tì wọ́n. Àwọn èèyàn kà tí ń dúró, tó ń dúró fún ìṣubú ayé rẹ, ní orúkọ Jésù, Olúwa dójú tì wọ́n. Ò bá fi àárọ̀ yìí gbàdúrà fún Ọlọ́run pé kí Ọlọ́run kó ṣe ìyanu lórí ayé rẹ. Olúwa dójú tì àwọn ọ̀tá mi. Olúwa dójú tì àwọn ọ̀tá mi. Olúwa dójú tì àwọn ọ̀tá mi. Àwọn ọ̀tá ọ̀ṣẹ̀rẹ̀, àwọn ọ̀tá tí ò fẹ́ kí n rere, àwọn ọ̀tá tí ò fẹ́ kí n gbé, kí n róhun ayọ̀, tí ò fẹ́ kí n gbóhun rere ṣe. Gbàdúrà, gbàdúrà. Ọ̀tá tí ò fẹ́ kó gbóhun rere ṣe, ọ̀tá tó ní kó máa ba yí bẹ̀ yẹn lọ, ọ̀tá ní kó máa ba kábẹ̀ yẹn, orúkọ Jésù, Olúwa dójú tì wọ́n. Mo ní ní àárọ̀ yìí ni, Olúwa dójú tì wọ́n. Olúwa já ayé mi gbà lọ́wọ́ wọn. Ọ̀tá tó dó ti ayé mi sẹ́, tó nípa àwọn orí àwọn àbáyọ báwọn àwọn orí bí mo ṣe gbégbà.
Ọ̀tá tó ní pé wọ́n tó ń dó tí a tó ń dó fún ìṣubú ayé mi, ó yá, gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun yìí. Olúwa, dójú tì wọ́n láàárọ̀ yìí ní, dójú tì wọ́n. Mo ní láàárọ̀ yìí ní, dójú tì wọ́n ní àárọ̀ yìí, dójú tì wọ́n. Olúwa, fọ̀rọ̀ mi ṣìyanu. Olúwa, fọ̀rọ̀ mi ṣìyanu. Olúwa, fọ̀rọ̀ mi ṣìyanu ní orúkọ Jésù. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣìyanu. Gbàdúrà sẹ́ kọ́lọ́ kó ọ̀rọ̀ rẹ kó já sí ìyanu. Mẹ́kọ́ pè làkàpàyà, ọ̀rọ̀ rẹ kó já sí ìyanu. Mo gbàládùá, ọ̀rọ̀ rẹ kó já sí ìyanu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n tó ti ṣe àfídíò yẹn jálábòkun fún kíákíá. Ẹ̀yin tẹ́ ṣe àkíní ẹ̀ kéré gan àti ìṣiṣẹ́ ìyèrè láàárọ̀ yìí o. Yá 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 yá, bó ṣe ń ṣe yẹn, kó ìyanu kó ṣẹ lórí ayé ẹ̀ pọ́ ọmọ ní kejì ẹ wọlé kíákíá. Wí ọmọ ẹnì ẹ kéré, nọ́mbà yẹn kéré gan, 17 people. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, ìyanu ṣẹ lórí ayé ẹ. Bẹ̀rẹ̀ sí ṣí ẹ. Mo ní kó gbọ́ ọmọ ní kejì ẹ wọnú àdúrà ẹ ò pópó ọmọ ní kejì ẹ kíákíákíá. Bó ṣe ń ṣe yẹn, ọ̀run kó tẹ bọ́tìn ayé rẹ fún rere. Ẹ bó ṣe ṣe yẹn, torí kò tiẹ̀ gbọ́ràn, kò tiẹ̀ ṣí àyẹn, ọ̀run kó tẹ bọ́tìn ayé rẹ fún rere. Yàrá tí wàá nà àdúrà yìí, n fẹ́ ká máa ṣe n fẹ́ ká ṣe nìyẹn. Sọ fún ọmọnìkejì tó o bá sọ, báwo náà ṣe fẹ́ gbọ́? Áńgẹ́lì ò kì í ṣe, ìwọ ló máa ṣe. Ìyanu tó fi ṣe, ìyanu tó sì ṣẹlẹ̀ tá yóò rí lójú kí ayé rẹ kó bẹ̀rẹ̀. Àní pé orúkọ Jésù, níbi tí ayé dúró dè mí sísẹ́, olórúkọ Jésù, ní orúkọ Jésù, má jọ̀ bá mi ń bẹ̀. Ah, mo fẹ́ kó porúkọ Jésù kó gbá orí rẹ mú. Àníbi tí ayé dúró dè mí sí, ibi tí ayé dúró dè àwọn ọmọ mi sí, ayé má jò bá mi ń bẹ̀. Ẹgbẹ́ ẹ dúró dè ilé ọkọ ni, tó bá wọlé ọkọ, ìlú òyìnbó yẹn ni, ibi tí ayé dúró dè mí sí, ẹ̀yin ogun ọ̀run o, ẹ má jọ̀ ń bá mi ń bẹ̀. Ibi tí ọ̀tá mi dúró dè mí sí, Olúwa ló kò tẹ́lẹ̀ ara ó ṣàtàlẹ̀ àbò wá, mo mẹ ṣẹ́kọ́nà mọ́ wọn lọ́wọ́. Èmi ọmọ bọ́ o, èmi ọmọ bọ́, èmi ọmọ bọ́. Orúkọ Jésù, ibi tí ayé dúró dè ọ́ sí, tọ́lọ́run fẹ́ ṣe láyà fún ọ, báwo ó ṣe yẹ̀yẹ́ ayé rẹ, báwo ó kẹ̀gán ayé rẹ, ẹ filẹ̀ ní orúkọ Jésù, mẹ́jọ ń bá mi ń bẹ̀ ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà, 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 gbàdúrà. Orúkọ Jésù, ibi tí ayé dúró dè mí sí, Olúwa, mẹ́jọ ń bá mi ń bẹ̀. Ibi tó dúró dè ìrìn àjò mi sí, Olúwa, mẹ́jọ ń bá mi ń bẹ̀. Mímú ojú ọ̀tá lọ, mú mi borí ogun. Olúwa, mú mi ju ọ̀tá lọ, mú mi borí ogun. Orúkọ Jésù, ní àárọ̀ yìí, àwọn èèyàn yìí gbàdúrà kàdíàbàwù sátálì àbọ̀wò lè pẹ́ẹ́bẹ̀ kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Orúkọ Jésù dáadáa, ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Ayi makai pọ́ọ̀lì pọ́ọ̀lì síra. Ó yá, ibi tí ayé dúró di àwọn èèyàn yìí sí, ní orúkọ Jésù, mẹ̀túrẹ̀ píọ́rì kìdà wa. Ó yá, ayé má jò dúró, má jò bá mi bẹ̀. Mímọ jù wọ́n lọ ní orúkọ Jésù. Mímọ ju ayé lọ, mímọ ju ọ̀tá lọ ní orúkọ Jésù. Gbúwàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yálùmọ̀, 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 yálùmọ̀ o, yálùmọ̀, yálùmọ̀. Bàbá yàbùkún lùmí, Ọlọ́run ògo. Rẹpẹtẹ, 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 rẹpẹtẹ. Bàbá yàbùkún lùmí, Ọlọ́run yálùmọ̀, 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 yálùmọ̀. Óyá,
Bàbá yàgò kúlù mí, Ọlọ́run ògo. Tá a bá ti ń bọ̀ ní àdúrà, ẹ̀yin tẹ́ wà ní London yẹn, gbogbo àdúrà tá a bá ẹ mú ohun èso dání, ohun èso. Mo ní bá a ṣe máa fẹ́ ohun èso kan mo dání, ṣáà fi sọ́wọ́ rẹ kó mú wá. Ìpàdé yìí yóò jó ohun eléso, yóò jó ohun tó mú ayé rẹ so fún rere. Èso yẹn jẹ́ ohun àmì ńlá fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run yóò fún ọ. Mò ń sọ ilé ilẹ̀ ni o. Mò ń sọ bí mo ṣe ń gbọ́ báyìí, mò ń sọ fún yín báyìí kí n má bàa gbàgbé. Jésù máa bọ̀ wá o, Jésù, ọmọ ìrètí rẹ fi mí lọ́kàn balẹ̀, bàbá mi jẹ́ mi rẹ o, bàbá ìwọ nìkan gbogbo. Jésù máa bọ̀ wá o, Jésù bàbá máa bọ̀ wá o, Jésù, omi retí rẹ sẹ́, fi mí lọ́kàn balẹ̀ o, bàbá mi jẹ́ mi rẹ o, bàbá ìwọ nìkan ojúlé. Bàbá oníjẹ́ Jésù máa bọ̀ wá o, bàbá Jésù, àmì retí rẹ, bàbá èmi lọ́kàn balẹ̀, bàbá mi jẹ́ mi rẹ o, bàbá o, ìwọ nìkan ojúlé. Bàbá mi máa Jésù máa bọ̀ wá o, bàbá Jésù, omi retí rẹ, fífi lọ́kàn balẹ̀, bàbá mi jẹ́ mi rẹ o, ìwọ nìkan ni mo gbójúlé. Mo ní Jésù, má bọ̀ wá o, bàbá Jésù, mo ní retí rẹ o, fífi lọ́kàn balẹ̀, bàbá mi jẹ́ mi rẹ o, ìwọ nìkan ni mo gbójúlé. Mo porúkọ Jésù, ohun tó ń bà mí nínú jẹ́ ó di ayọ̀ lónìí. Ọmọdé ń gbàdúrà, ohun tó ń bà mí lọ́kàn jẹ́, Olúwa sọ di ayọ̀. Ohun tó ń bà mí jẹ́, ohun tó ń bà mí lẹ́rù, ohun tí mo wò títí tí pé ah, ṣé ó ṣeé ṣe báyìí? Ohun tí mo wò táyé wò títí nínú ayé mi pé báwo la yí ẹ̀ ṣe wá ń lọ báyìí? Ohun tó ń bà mí jẹ́ lórí ọmọ, Olúwa sọ di ayọ̀. Ohun tó ń bà mí jẹ́ lórí ọkọ, Olúwa sọ di ayọ̀. Olúwa sọ bànújẹ́ mi dayọ̀. Olúwa sọ bànújẹ́ mi dayọ̀. Ọmọ náà gbàdúrà ní àárọ̀ kùtùkùtù àyí, ní òru èní, Olúwa sọ ìbànújẹ́ mi dayọ̀. Orúkọ Jésù, ìbànújẹ́ mi kó di ayọ̀. Orúkọ Jésù, ohun tó ń bà mí nínú jẹ́ kó di ayọ̀. Ohun tí ò mínú mi dùn kó di ayọ̀. Orúkọ Jésù dáadáa. Àní kí Ọlọ́run ọ̀run kó sọ ìbànújẹ́ rẹ dayọ̀. Olúwa sọ dayọ̀. Olúwa sọ di ayọ̀. Olúwa sọ dayọ̀. Olúwa sọ di ayọ̀. Olúwa sọ dayọ̀. Olúwa sọ di ayọ̀. Gbàdúrà dáadáa mi tó wà yẹn. Olúwa sọ ìbànújẹ́ mi dayọ̀. Ní orúkọ Jésù, sọ ìbànújẹ́ àwọn èèyàn dayọ̀. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ yí padà, ẹ sọ dayọ̀. Ohun táyé sọ kó ti parí, ohun táyé ló ti bàjẹ́, ohun táyé sọ kò ṣeé ṣe mọ́, ní orúkọ Jésù, ó yẹ sọ dayọ̀. Orúkọ Jésù, ìbànújẹ́ ayé mi o, ó yẹ sọ dayọ̀. Ó yẹ sọ dayọ̀, sọ dayọ̀, sọ dayọ̀, sọ dayọ̀, sọ dayọ̀. Olúwa sọ dayọ̀, Olúwa sọ dayọ̀, Olúwa sọ dayọ̀ lónìí, sọ dayọ̀ lónìí, sọ dayọ̀ lónìí, sọ dayọ̀ bàbá, sọ dayọ̀ bàbá, sọ dayọ̀ bàbá, sọ dayọ̀ bàbá, sọ dayọ̀ Olúwa, sọ dayọ̀ Olúwa, sọ dayọ̀ Olúwa, sọ dayọ̀ lónìí, sọ dayọ̀. Gbogbo ìbànújẹ́ ayé wọn, gbogbo ìbànújẹ́ ayé àwọn ọmọ wọn, ní orúkọ Jésù, ohun tó ń bà àwọn èèyàn nínú jẹ́,
Rakapauli kábíyèsíra ohun tó ń sọ gbèsè fún rẹ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ bànújẹ́ ayé wọn dayọ̀. Mo ní kọ́lọ́run kó sọ dayọ̀. Ìyanu kó bẹ̀ lórí ayé rẹ̀, ìyanu kó bẹ̀ lórí iṣẹ́ rẹ̀, ìyanu kó bẹ̀ lórí ayé ọmọ rẹ̀. Ní orúkọ Jésù, ọwọ́ rẹ kó tó, ọwọ́ rẹ kó bà, ọwọ́ rẹ kó tó, ọwọ́ rẹ kó bà, ọwọ́ rẹ kó tó, ọwọ́ rẹ kó bà, ọwọ́ rẹ kó tó, ọwọ́ rẹ kó bà. Ohun ògo ńlá kó ṣẹlẹ̀, ohun ẹwàrà kó ṣẹlẹ̀, ohun ògo kó ṣẹlẹ̀, ohun ẹwàrà kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní ó ti pín fún ọ, gbogbo agbára tó ní ó ti tán fún ọ, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dìde, mo ní kó yà ọ́ lẹ́nu ní orúkọ bó tí ayé sọ kò sí ọ̀nà fún ọ mọ́, ọ̀nà kó là. Gbogbo ọ̀nà táyé ti dí mọ́, ọ̀nà kó là. Mo ní kó là, mo ní kó là. Ọ̀nà yanu là, ọ̀nà ògo là. Ọlọ́run tí rẹ̀ ń sàn lọ́wọ́ rẹ̀, ire kó sàn kù ọ́. Ọlọ́run tí ń fire fún èèyàn láyé, mo ní kó rántí ọ sí rere. Olúwa kó rántí ọ sí rere. Ọlọ́run kó rántí ayé rẹ sí rere. Ọlọ́run kó rántí ayé ọmọ rẹ sí rere. Ọlọ́run kó rántí ọ sí rere, kó ṣojú àánú kù ọ́. Mo ní kọ́lọ́run kó rántí ọ sí rere, kó gbá aṣọ ìyà dànù, kó gbá aṣọ òṣì dànù, kó gbá aṣọ ẹ̀gàn dànù, kó gbá aṣọ àbùkù dànù. Gbogbo aṣọ èrí ìtayé ró mọ́ ọ lára, gbogbo aṣọ èrí ètò òfin rówó lọ́wọ́, gbogbo aṣọ èrí ètò òfin gbó ńlá ṣe, gbogbo aṣọ èrí ètò ògo rẹ òfin bú jáde, gbogbo aṣọ èrí ọba tó bọ́ ti Joshua nù, kó bọ́ tiẹ̀ dànù. Olúwa bọ́ dànù, Olúwa bọ́ dànù. Aṣọ èrò ẹ̀yìn, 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 Olúwa bọ́ dànù lórí ayé rẹ. Ọlọ́run kò bọ́ dànù lórí ayé ọmọ rẹ. Ọlọ́run kò bọ́ dànù láàárọ̀ ìkó orí tiẹ̀ ṣe. Ẹ o, mo ní ní àárọ̀ ìkó orí tiẹ̀ ṣe. Mo ní àárọ̀ ìkó ní kó orí tiẹ̀ gbà. O ò ní jí lásán, o ò ní wọ́ lásán. O ti gbé ojú rẹ sókè síwájú Ọlọ́run. Ní àlíndà wúkà fílù sídàkálì àwùtàlíà, ìrànlọ́wọ́ ńlá tó kọjá òye rẹ, ìrànlọ́wọ́ tó ju ọgbọ́n orí rẹ lọ, ìrànlọ́wọ́ tíbi tó ò lérò sí láyé, ìrànlọ́wọ́ tó ń fún ìyanu fún ayé ènìyàn láyé, ìrànlọ́wọ́ tí ó wà tiẹ̀ rí fún ọ, ìrànlọ́wọ́ tí ó gbà tiẹ̀ fún mi tá a fi sí, ìrànlọ́wọ́ náà kó dìde fún ayé rẹ. Ó yá, lọ ṣe rere o. Àkókò ohun ògo tó lórí ayé rẹ, lọ ṣe rere. Mo pa ayé ẹ lé àti ayé ohun àtẹni ayé bá lọ gbẹtugbẹtu tó fi ń bá ayé ẹni sọ̀rọ̀, tí wọ́n fò tó ń tọ́ nǹkan lá, tí wọ́n sọ̀rọ̀ tó sì rí bẹ́ẹ̀. Mo sọ̀tàn kan fún mi, ní ẹnìkan wá bá mi jọ́ kó bẹ̀ sí sọ̀rọ̀ fún mi. Gbà tó sọ̀rọ̀ tó, òye gbé mi, òye èmi gángan mọ̀ pé òye gbé mi. Gbà tó sọ̀rọ̀ tó sọ kíní, òye gbé mi, èmi gángan pé ah, nǹkan dé. Ẹ òun kan tó yẹ kó nǹkan kan ṣe é. Mo ní bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀ pé ẹ o tí ayé bá ń lo nǹkan ndàkàlì pàwọ́rì sídà kàpàlìà màlúùbìrèdó kòtólìà láti bá èèyàn sọ̀rọ̀ ndẹ̀kẹ́tẹ̀ tíyàn sì rí pàṣẹ rẹ̀. Mélòó mélòó orúkọ Jésù, mélòó mélòó agbára tí ń bẹ ní orúkọ Ọlọ́run alààyè. Mo lo orúkọ Jésù, mo lu ọ̀rọ̀ rẹ̀ jáde sórí ayé gbogbo èèyàn tí ń bẹ ní àdúrà yìí pé ayé rẹ lónìí kó gba ire. Ohun tó tọ́ sí ẹ, káyé kó mú lé ọ lọ́wọ́. Ohun tó ti lé, mo ní kó o bá. Àṣẹ Olódùmarè mo lò fún ọ pé ní orúkọ Jésù ti Násárẹ́tì, ìgbé ayé rẹ yí padà sí rere. Pé ní orúkọ Jésù, ìgbé ayé rẹ kó ní padà sí rere. Mo yí ayé rẹ kó ní padà sí àdúrà. Ayi mọ̀káyì Paul sí a, ayé rẹ kó rí ògo. Ò ní jí lásán níwájú Olúwa. Iṣẹ́ rẹ ní Olódùmarè, àwọn èèyàn rẹ ti dé o. Líndélẹ́bọ̀kọ́ pírùsì kárí kórì kàdẹ́rà. Mo ní iṣẹ́ rẹ rèé, Olódùmarè, àwọn èèyàn ti dé. Ó yá, ṣiṣẹ́ agbára lórí ayé wọn. Ó yá, ṣiṣẹ́ àtúnṣe lórí ayé wọn. Ó yá, ṣiṣẹ́ ìràpadà lórí ayé wọn ní orúkọ Jésù. Bó ṣe ń jáde, ò ní jáde sọ́wọ́ ikú, ò ní jáde sọ́wọ́ àrùn. Agbéni ènìyàn ò ní gbé ọ, idà ọ̀tá ò ní bọ̀ ọ́. Omi kúrà pàwọ́lì síra kàpáwọ́lì, ohun èèyàn fún ibi kò ní ṣẹ lórí ayé rẹ.
Ayi màkàrí pọ́ọ̀lì sí dàbàdúrà. Orí tiẹ̀ ṣe o, mo ní orí tiẹ̀ gbà. Ìyanu bẹ̀rẹ̀, ìyanu rẹ̀ bẹ̀rẹ̀, ah, ìyanu rẹ̀ bẹ̀rẹ̀. Ayi màkàrí, ìyanu rẹ̀ bẹ̀rẹ̀. Ayi màkàrí báwo sí dàbà. Mo ní ìyanu ayé rẹ̀ bẹ̀rẹ̀ ní àárọ̀ ìtòjí ojí sọ́wọ́ eré. Ayi mọ̀kọ́lì àbá sí dàbà. Mo ní ní àárọ̀ ìtòjí ojí sọ́wọ́ ìbùkún. Mo ní ní àárọ̀ ìtòjí ojí sọ́wọ́ eré. Ire ta ti fi ń wọ látijọ́ yìí, ó yà kọ́ni kò jíkà kókó yẹ ó sì yà wíkà bíi kò fà yọ èèyàn kẹ́ mo sọ àsọtẹ́lẹ̀ sí ẹ. Mo ní ire ta fi ń wọ látijọ́ yìí, mo ní mẹ́kọ́ dìàbà, ó yà kó ṣe kò gẹ̀rẹ̀. Ah, mo ní ire ta ti fi ń wọ, wọ́n ti ń fèrè wọ, wọ́n ti ń fèrè wọ ayé látijọ́ yìí. Àgbà tí ń lè sá, àgbà tí ń yí dànù. Ó yá, lórúkọ Jésù, ire ta fi ń wọ ayé rẹ kó rí gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọwọ́ Ọlọ́run kan ayé rẹ o, ọ̀tá rẹ rọrùn. Ọwọ́ Ọlọ́run kan ayé rẹ, ayé rẹ gba ògo. Ọwọ́ Ọlọ́run kan ayé rẹ, ayé rẹ gba ìbùkún. Oró ń sọ, oró ń wí, oró ń lò ánìlẹ̀ kọ́ pìlàlà ṣèkètèkètè. Ojú òní tì ọ́ níbi tó gbójú sí níwájú Ọlọ́run pé àwọn Ọlọ́run tó bá lè ṣe lè fún mi, ìwọ Ọlọ́run tó bá lè fún mi ìwé ìgbélú mi, ìwọ Ọlọ́run tó bá lè fún mi lọ́mọ, ibi tí o gbójú sí ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ kó là fún wa. Nìyẹn ní àṣàtàyà níbi tó gbá tó gbójú rẹ sí níwájú Ọlọ́run pé àìwọ Ọlọ́run tó bá lè ṣe tèmi tí mo fi ń gbàdúrà yìí ní orúkọ Jésù, ní kíákíá kí Ọlọ́run kó dá ọ lóhùn. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Àṣẹ Lódùmarè ni, ojú ò ní tì ọ́. Ragabagaba, ajá ò lè jámọ́ lẹ́yìn ẹkùn. Ò ní jábọ́, ò ní lulẹ̀, ò ní jábọ́, ò ní lulẹ̀, ò ní jábọ́, ò ní lulẹ̀, ò ní jábọ́. Òkè òkè ní tiẹ̀, ó yá, bẹ̀rẹ̀ sí gòkè. Mo ní kó bẹ̀rẹ̀ sí gòkè, mo ní kó bẹ̀rẹ̀ sí lọ sí òkè, mo ní kó bẹ̀rẹ̀ sí gòkè. Ayé rẹ kó bẹ̀rẹ̀ sí gòkè, iṣẹ́ rẹ kó bẹ̀rẹ̀ sí gòkè ní orúkọ Jésù. Ìyanu rẹ bẹ̀rẹ̀. Ó agbára Ọlọ́run kàn ọ́, àṣẹ Ọlọ́run kàn ọ́, agbára Ọlọ́run kàn ọ́, àṣẹ Ọlọ́run kàn ọ́, agbára Ọlọ́run kàn máa rẹ. Ohun tó ní sọnù kọ́lọ́run kọ́ wàhálà wà rí fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Bẹ́ẹ̀ kò gbé omi yẹn sókè. Ọlọ́run, mo ya omi ìsímọ́ lónìí. Agbá Ọlọ́run kó wọnú omi lọ. Omi kó mú ìyanu wá fún àwọn èèyàn yìí. Olúwa yóò máa ṣe ohun ìyanu tó bá ti wá sínú àdúrà yìí o. Ìwọ ṣáà máa ṣe ọkàn ìpayà ni. Olúwa yóò máa ṣe ohun ìyanu. Olúwa yóò máa bá àwọn èèyàn pàdé. Tó bá ti ṣe ọkàn ẹ payá, Olúwa yóò máa bá àwọn èèyàn pàdé. Kò sí ogun tó gbé wá sínú àdúrà yìí tí Ọlọ́run ò ní ṣe tó bá ti ní ìgbàgbọ́. Kò sí ogun náà tó gbé wá sínú àdúrà yìí tí Ọlọ́run ò ní ṣe tó bá ti ní ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ wọn kéré, ọ̀pọ̀lọpọ̀ kò tiẹ̀ ní rárá. Ṣùgbọ́n gbogbo rẹ̀ lọ́lọ́run fẹ́ ṣe àṣeyanjú rẹ̀, òun sì fẹ́ fi ohun àmì hàn. Àkókò iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì rèé kí ayé kó lè mọ̀ pé òun ni Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, àkókò iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì rèé kí ayé kó lè mọ̀ pé òun ni Ọlọ́run. Olúwa yóò gbéra rẹ̀ ga láàrin gbogbo ènìyàn, ayé yóò sì mọ̀ pé òun ni Ọlọ́run. Òun ó sì fọhùn agbára jáde, gbogbo ojú yóò sì rí pé agbára rẹ̀ ń bẹ síbẹ̀síbẹ̀. Àwọn tó bá gbàgbọ́ nínú rẹ̀ wọ́n sì rí ògo rẹ̀. Àwọn tó bá gbàgbọ́ nínú rẹ̀ wọ́n sì rí ògo rẹ̀.
Ọlọ́run yóò fi ẹwà lọ́pọ̀lọpọ̀ fún ayé gbogbo ènìyàn tó gbẹ́kẹ̀lé. Òun yóò mú odò ìtura ṣàn sórí ayé àwọn èèyàn. Òun yóò mú odò ìtura ṣàn sórí ayé àwọn ènìyàn tí yóò mú ìyípadà wá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, fún àwọn tó bá gbàgbọ́, fún àwọn tó bá sì gbẹ́kẹ̀lé nìkan, fún àwọn tó gbẹ́kẹ̀lé nìkan. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà ní àárọ̀ yìí, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó wá kíra rẹ kú oore ní ìgbà mẹ́ta. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí, kó wá kíra rẹ kú oríire o ní ìgbà mẹ́ta. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí, kó wá kíra rẹ kú oríire ní ìgbà mẹ́ta. Mẹ́ndèlè wò ṣíra kárí kórè pàríyà mọ́ndèlè bò kó bèrè sítẹ́lìà. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àárọ̀ yìí, kó wá kíra rẹ kú oríire ní ìgbà mẹ́ta. Ayi makari pọ́sídà. Ask the Lord and congratulate yourself three times. Ask the Lord ohun tó fẹ́, kó wá congratulate yourself three times. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àárọ̀ yìí, lẹ́tà tó gbà yẹn, Ọlọ́run yóò yí padà, yóò sọ di lẹ́tà ayọ̀ fún ọ. Hey! Makali pori káríà. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ kú oríire o, ẹ kú oríire o, ẹ kú oríire o. Mo kú oríire o, mo kú oríire o, mo kú oríire o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú. Mi ì lè sọ ní àárọ̀ Friday bóyá àdúrà yìí máa wà ní àárọ̀ Friday, mi ì lè sọ. Ṣùgbọ́n elédè Yorùbá òyìnbó wà, ṣùgbọ́n tí Yorùbá èmi ì lè sọ níjọ́ Friday bóyá ó máa wà níjọ́ Friday, ṣùgbọ́n mo mọ̀ pé Saturday ó máa wà lágbára Ọlọ́run. So mi mọ̀ bóyá ó máa wà ní Friday, ó lè tó bá ti máa wà bóyá kékeré, mi mọ̀, mi lè sọ. Ẹ o, so ẹ yẹ ká tu ẹ̀ wókùn bẹ́ẹ̀. Mọ̀ pé àdúrà ìyanu á ṣẹlẹ̀, ṣùgbọ́n àdúrà òyìnbó wà láàárọ̀ yìí, àdúrà òyìnbó wà láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́nà ẹ̀, mo ní pé tẹ́ bá ti ń bọ̀, múnú àpá ẹ kọ́ mú ohun èso fún èso sínú àpò ẹ tàbí inú báàgì ẹ kò mú wá. Ohun àkọ́kọ́ nìyẹn o. We are just started. Ohun àkọ́kọ́ tí máa kọ́ gbọ́ nípa ìrìn àjò ẹni, ohun èso ìkíní. Òun ó fi ohun ó yóò jẹ́ bí àmì ayé àdínà kó ní èso. O kò lè wà ń bẹ̀ ayé èèyàn má lè so bí èpè igi tí ò bá lè so ní ẹgẹ dànù, òun ní gé ọ dànù. Ayé akọ mú èso jáde ni, èso fún ọlá, èso fún ohun ògo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ tí Ọlọ́run, dàpọ̀ tẹ̀ mọ́ kó máa bá ọ gbé lórúkọ tọ́lọ́run ṣe inú ayé ẹ láàárọ̀ yìí. Mo ní kó di mímọ̀ fún ọ, ibi iṣẹ́ tó lọ kò ní dìṣẹ́. Iṣẹ́ yẹn kó jẹ́ṣẹ́ fún ọ, iṣẹ́ yẹn kó mú owó fún ọ, iṣẹ́ yẹn kó mú ọlá fún ọ, kó mú ìgbéga fún ọ. Ọkàn rẹ kó balẹ̀, ẹ̀rù ò ní bà ọ́ láti máa lọ bí iṣẹ́ mọ́. Ẹnìkan mo gbàdúrà fún, ẹ̀rù ò ní bà ọ́ láti máa lọ bí iṣẹ́ mọ́. Ọlọ́run yóò fún ọ níṣẹ́ tiẹ̀. Ọlọ́run yóò fún ọ níṣẹ́, ò ní bó níṣẹ́ ṣe mọ́, ò ní bá oníṣẹ́ ṣe mọ́. Ọlọ́run yóò fún ọ ní iṣẹ́ tiẹ̀. Ọlọ́run yóò sì kọ́ ọmọ ṣe. Bẹ́ẹ̀ ni, owó ló ń wá ló fi ń lọ bí iṣẹ́. Owó náà yóò di yanturu mọ́ ọ lọ́wọ́, yóò di ọ̀pọ̀ mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó tún wá fẹ́ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, you can go to fcministry.org, fceministry.org, to be a blessing to the work of God. We need your support to move this thing forward. Mo gbàdúrà, ìyanu àṣẹ lórí ayé rẹ. Hallelujah, hallelujah, hallelujah. Ẹni má gbàgbé Àkókò Ayọ̀mí Radio. You can download that app. Mo pé very soon we're going to update it. Àkókò Ayọ̀mí Radio, you can download the 24 hours prayer. You can download Àkókò Ayọ̀mí Radio. It's a different thing. Start from Showers of Blessing. Àkókò Ayọ̀mí Radio.
And ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń wá Showers of Blessing lórí Play Store, mo rí pé kíní ò sí ń bẹ̀ náà. I'm working on it, but you can download it from Apple Store. But so I'm working on that. I don't know why. Mo pé ìyanu rẹ ti bẹ̀rẹ̀ o. Ó yá, lọ ṣe lọ gbárí tiẹ̀ wá láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa, àmín. Àlejò kálejò tá a bá rán sí ọ fún ibi lójú ọ̀nà, Ọlọ́run yóò kọlù. Lójú ọ̀nà gangan ni Ọlọ́run yóò ti kọlù. Àlejò kálejò tá a bá rán sí ọ fún ibi, mo ti ṣe orí ọ̀fẹ́, máa lọ bí iṣẹ́ o. Àlejò kálejò tá a bá rán sí ọ fún ibi lójú ọ̀nà rẹ̀, kí Ọlọ́run kó kọlù, kí Ọlọ́run bá mi jalẹ́gbà, kí Ọlọ́run bá nà. Àlejò kálejò tó bá kó fẹ́ wá sílé ẹ, lójú ọ̀nà gangan ni kọ́lọ́run ti bá mi ṣe lọ́ṣẹ̀. Lójú ọ̀nà ni kọ́lọ́run ti ṣe lọ́ṣẹ̀ fún mi. Lójú ọ̀nà jẹ́ kọ́lọ́run ti ṣe lọ́ṣẹ̀ fún ẹ. Àlejò kálejò, bẹ́ẹ̀ ló sì rí. Jésù Olúwa wa, àmín.
Ọlọ́run ayérayé o, àti wá láti wá yìn ọ́, àti wá láti wá fògo fún ọ. Ìwọ la gbádé fún, ìwọ la gbóṣùbà fún. Olórí ayé wa, a mọ̀ pé ìwọ ló lè bá wa ṣe, torí náà la ṣe gbórí wa wá tọ̀ ọ́ wá. Ọba mímọ́ tó ń jẹ mímọ́, gbogbo ìyìn ayé wa rèé o, wá gbà á lọ́wọ́ wa.